Ọpẹ́ ò lẹ́yìn-ọ̀-rẹyìn, ilé-ẹjọ́ ti pàṣẹ wípé kí àwọn tí wọ́n lu àwọn èèyàn ní jìbìtì pẹ̀lú ìdókòòwò lójú òpó ayélujára kí wọ́n lọ́ọ́ fi ẹ̀wọ̀n ọdún 63 jura. Ẹ wàá wojú àwọn tí wọ́n fura sí tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe agbódegbà fún CBEX o. Àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ ní Nàìjíríà, EFCC, ti gbé àwòrán àti orúkọ èèyàn mẹ́jọ tí wọ́n lọ ṣe agbátẹrù ètò ìdókòòwò orí ayélujára tá a mọ̀ sí CBEX tó forí ṣánpọ́n láìpẹ́ yìí síta. Nínú ìkéde kan tí EFCC fi sí ojú òpó ayélujára X lọ́jọ́ Etí, níbẹ̀ ni wọ́n ti kéde pé àwọn ń wá àwọn èèyàn náà fún ipa tí wọ́n kó nínú bí iléeṣẹ́ CBEX ṣe ráàyè fìdí múlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà tó sì gba òbítíbitì owó lọ́wọ́ àwọn tó bá wọn dòwò pọ̀. Ọ̀sẹ̀ 2 sẹ́yìn ní ojú òpó ayélujára CBEX dá iṣẹ́ sílẹ̀ tí àwọn oníbàárà kò sì rí owó wọn gbà jáde. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti ṣòfò látàrí ohun tó ṣẹlẹ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ti di ẹni tó ní ìpèníjà ọpọlọ nítorí àìmọye owó tí wọ́n kó sí i. Àwọn tí wọ́n fowó náà dókòwò kò yọ ẹnikẹ́ni sílẹ̀, tó fi mọ́ àwọn gbajúgbajà ọ̀tọ̀kùlú ìlú, gbogbo wọn pátá ni wọ́n dókòwò sínú ètò ìdókòwò ojú òpó ayélujára yìí. Kété tí iléeṣẹ́ CBEX kó owó àwọn èèyàn ní àwọn ọ̀dọ́ kan ya wọ ọ́fíìsì wọn nílùú Ìbàdàn tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kó gbogbo ẹrù wọn lọ. Fọ́nrán kan tó lù síta lójú òpó ayélujára ṣàfihàn bí àwọn ọ̀dọ́ kan ṣe bínú ya wọ ọ́fíìsì náà tó wà nílùú Ìbàdàn tí wọ́n sì da gbogbo nǹkan rú, kódà wọ́n jí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ìní wọn lọ. Ṣáájú àsìkò yìí ni àwọn tó dá CBEX sílẹ̀ ti ń sọ fún àwọn olùdókoòwò wọn pé àwọn fẹ́ mú àdínkù bá òṣì àti ìṣẹ́ nílẹ̀ Adúláwọ̀ ní ìwọ̀n ìdá 30. Ìlérí míì tún ni wípé ẹni tó bá kó ọ̀pọ̀lọpọ̀ èrò wá tó sì gba oyè VIP 9 yóò ní àǹfààní láti rin ìrìn-àjò lọ sí orílẹ̀-èdè tó bá wù ú, yóò sì tún mú mọ̀lẹ́bí rẹ̀ méjì dání. EFCC sọ pé owó tó tó tírílíọ̀nù 1 àti bílíọ̀nù lọ́nà 300 náírà ní àwọn ọmọ Nàìjíríà pàdánù sínú ètò ìdókòòwò lórí ayélujára, ìyẹn 1.3 trillion. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó fi mọ́ gbajúgbajà olórin Taye Currency wà lára àwọn èèyàn tí wọ́n pàdánù owó sínú ìdókòòwò yìí. Taye Currency ní mo pàdánù mílíọ̀nù lọ́nà 10 náírà, ₦10 million, sínú okòòwò CBEX. Ọjọ́bọ̀ ọjọ́ 24 oṣù kẹrin ọdún 2025 ní ìròyìn kọ́kọ́ sọ pé ilé-ẹjọ́ gíga tó wà nílùú Àbújá ti kọ́kọ́ fún EFCC ní àṣẹ láti fi òfin mú kó sì ti èèyàn mẹ́fà kan mọ́lé fún bí wọ́n ṣe ṣe agbátẹrù ètò sógundógójì yìí. Àmọ́ nígbà tí yóò fi di ọjọ́ Etí, àwòrán èèyàn mẹ́jọ ni àjọ náà fi sí orí ojú òpó ayélujára rẹ̀ gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ń wá láti ṣe ìwádìí wọn. Àwọn tí wọ́n ń wá ọ̀hún ni wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí EFCC fura sí pé àwọn ni wọ́n jẹ́ olùrànlọ́wọ́ fún bí àwọn ọmọ ilẹ̀ òkèèrè tó dá iléeṣẹ́ ọ̀hún sílẹ̀ ṣe ráàyè wọlé sórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn èèyàn náà ni Adéfowórà Abíọ́dún Ọlánìpẹ̀kun, Adéfowórà Olúwaníṣọlá, Emmanuel Uko, Ṣèyí Olóyèdè, Johnson Okiro Otieno, Israel Mbaluka, Joseph Mechiro, Sarah Mechiro. Gẹ́gẹ́ bí ìkéde tí agbẹnusọ fún àjọ náà Jimoh Odùtọ́lá Ògúnpá. Jimoh Odùtọ́lá ó ní Ògùnpa nílùú Ìbàdàn ní Adéfowórà Abíọ́dún Ọlánìpẹ̀kun àti Adéfowórà Olúwaníṣọlá máa ń wà ṣáájú gbogbo rògbòdìyàn yìí. Ní ti Emmanuel Uko àti Ṣèyí Olóyèdè, Ìdímọ̀ Ẹgbẹ́dá nípìnlẹ̀ Èkó ní àdírẹ́sì tí wọ́n rí wọn gbẹ̀yìn, àmọ́ wọn kò fi àdírẹ́sì àwọn èèyàn mẹ́rin yòókù síta. Àjọ náà rọ gbogbo ẹni tó bá mọ ibi tí àwọn afurasí náà wà láti fi tó wọn létí. Ilé-ẹjọ́ gíga tó jókòó nílùú Àbújá ti fún àjọ tó ń gbé ogun ti ìwà ìbàjẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà ní àṣẹ láti fi òfin mú kí wọ́n sì tún fi èèyàn mẹ́fà tí wọ́n jẹ́ agbátẹrù iléeṣẹ́ sógundógójì CBEX fi síta lójú òpó ayélujára.
Adájọ́ Emeka Nwite ló gbé ìdájọ́ yìí kalẹ̀ lọ́jọ́bọ̀ ọjọ́ 24 oṣù kẹrin ọdún 2025 lẹ́yìn tí àjọ EFCC gbé ẹjọ́ náà wá sílé-ẹjọ́. Ohun tí EFCC ń béèrè fún ni pé kí ilé-ẹjọ́ fún àwọn ní ààyè láti mú àwọn afurasí náà kí wọ́n sì wà ní àhámọ́ títí tí ìwádìí yóò fi parí. Agbẹjọ́rò Fadila Yusuf sọ pé nínú oṣù kẹrin ni ìròyìn nípa CBEX tẹ àjọ EFCC lọ́wọ́, tí ìwádìí sì fi hàn pé àwọn afurasí náà lọ́wọ́ nínú bí CBEX ṣe lu àwọn èèyàn ní jìbìtì. Àwọn afurasí ọ̀hún ní EFCC sọ pé ó lo iléeṣẹ́ ST Technologies International Limited láti ṣe ìgbélárugẹ CBEX, tí wọ́n sì ń pe àwọn aráàlú pé kí wọ́n wáá kó owó sí i pẹ̀lú ìlérí pé owó náà yóò di ìlọ́po. Kí ló ṣẹlẹ̀ ṣáájú? Kí ni wọ́n ń pè ní CBEX? Nínú oṣù kẹrin ní ọ̀pọ̀ èèyàn pariwo síta nípa okòòwò sógún-di-ogójì kan tí wọ́n ṣe lórí ayélujára tí wọ́n pè ní CBEX. Ọ̀pọ̀ ọmọ Nàìjíríà ló fi ìka àbámọ̀ bẹnu lásìkò yìí lórí ayélujára nítorí pé wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ owó sínú iléeṣẹ́ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín kó mílíọ̀nù 5 náírà, ọ̀pọ̀ kó ẹgbẹ̀rún lọ́nà 500 náírà. Ṣùgbọ́n ìwádìí fi hàn wípé láti bẹ̀rẹ̀ okòwò yìí, wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ fi 100 owó dọ́là sí i láti fi bẹ̀rẹ̀. Àmọ́ ó, ọ̀rọ̀ bẹ́yìn yọ ní ọ̀sẹ̀ tó kọjá nígbà tí ojú òpó ayélujára iléeṣẹ́ náà dẹnu kọlẹ̀ tí wọ́n sì kó owó gbogbo àwọn oníbàárà wọn lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ọ̀rọ̀ yìí ló ṣe àkóbá fún. Ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ báwọn oníròyìn sọ̀rọ̀, arákùnrin Musiliu, ṣe àlàyé fún àwọn akọ̀ròyìn wa wípé ọ̀kan lára ọ̀rẹ́ òun tóun fi CBEX lọ ní nǹkan bíi oṣù 4 sẹ́yìn, ó ní $500, ìyẹn $500, ní òun fi bẹ̀rẹ̀ okòwò náà nítorí wọ́n ṣe ìlérí fún òun pé owó náà yóò di ẹgbẹ̀rún 11 dọ́là, ìyẹn $11,000, láàrin oṣù 6. Musiliu ní ọ̀rẹ́ mi tó ṣí CBEX fún mi ti ń gba ọ̀pọ̀lọpọ̀ owó jáde níbẹ̀ láti ọdún kan sẹ́yìn. Ó ti gba ojú owó àti ọ̀pọ̀lọpọ̀ èrè níbẹ̀. Ó ní èyí ló mú kí èmi náà lọ wá owó yá láti lè jẹ èrè gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi. Owó arákùnrin yìí tó lé ní ẹgbẹ̀rún 2 dọ́là, òun náà ló bá ìṣẹ̀lẹ̀ yìí lọ. Títí di àsìkò yìí ni àwọn èèyàn sì ní ìrètí wípé wọn yóò ṣiṣẹ́ lórí ẹ̀, ṣùgbọ́n ó fẹ́ẹ́ jọ wípé ejò lọ́wọ́ nínú. Ó fẹ́ẹ́ dàbí ẹni wípé àwọn tó wà nídìí ọ̀rọ̀ CBEX yìí, ṣé kìí ṣe pé wọ́n ti tẹ̀ kọ́ṣọ́, wọ́n ti ṣọwọ́ kodoro? Ṣé kìí ṣe wípé ọwọ́ ti kanwọ́? Torí tẹ́ ẹ̀ bá gbàgbé wípé ẹni tó jẹ́ alága àjọ EFCC jáde síta láìpẹ́ yìí láti wá sọ wípé ó fẹ́ẹ́ jọ bẹ́ẹ̀ ni wípé kò sí Àbújá lọ́rùn ọ̀pẹ o lórí ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ okòwò CBEX. Ṣùgbọ́n ìrètí wà pẹ̀lú àwọn tí wọ́n ṣe é nítorí púpọ̀ ní okòwò yìí ti sọ di onípèníjà ọpọlọ tó sì ti rán ẹlòmíín lọ sọ́run àpàpàǹdodo. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n jẹ́ oníkáràkátà ni wọn ò lè ṣe káràkátà mọ́ látàrí pé owó tí wọ́n kó sínú ẹ̀ ó ti fẹ̀yìn rìn wọ̀gbẹ́, wọn ò sì rí owó ti polúkúmuṣu. Ọ̀pọ̀ ló lọ gba owó èlé láti lè kó sínú okòwò sógúndogójì yìí, ṣùgbọ́n ẹkún ni wọ́n bá bọ̀ bẹ́ẹ̀ tí ẹlòmíín ò sì tí ì mọ̀nà láti san owó náà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣé ẹ rántí iléeṣẹ́ Crime Alert tí àwọn náà ṣerú okòwò báyìí ní bíi ọdún díẹ̀ sẹ́yìn, léyìí tó da àwọn èèyàn sínú hílàhílo ìkáyàsókè? Ìlú Ìbàdàn ní iléeṣẹ́ Crime Alert yìí ti gbajúmọ̀ dáadáa, tí wọ́n ṣe ìlérí láti báwọn èèyàn dókòwò pé lẹ́yìn ọ̀sẹ̀ 6 wọn yóò máa gba ìdá 30 lórí owó tí wọ́n fi dókòwò. Èyí ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn fi kó ọ̀kẹ́ àìmọye owó sínú okòwò náà, ṣùgbọ́n tó padà forí ṣánpọ́n. Ìwádìí jẹ́ kó yé wa wípé owó tí iléeṣẹ́ Crime Alert lu àwọn èèyàn ní jìbìtì ẹ̀, òun náà ló lé ní bílíọ̀nù 1 náírà, tó sì jẹ́ pé ẹnikẹ́ni kò rí owó náà gbà di ọ̀la ọlọ́la. Àmọ́ ò lẹ́yìn ọ̀rẹyìn, ilé-ẹjọ́ ti pàṣẹ pé kí iléeṣẹ́ Crime Alert tó lu àwọn èèyàn ní jìbìtì náà, ìyẹn ọ̀gá àgbà ibẹ̀ tí wọ́n porúkọ rẹ̀ ní Ọláníyan Gbénga Amos, tó jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ Crime Alert, kó lọ́ọ́ lo ọdún 63 lọ́gbà ẹ̀wọ̀n. Ṣáájú nílé-ẹjọ́ ti kọ́kọ́ dá ẹ̀wọ̀n ọdún 75 kan fún un àti ọdún 7 kan fún un, léyìí tó túmọ̀ sí wípé ó ṣeé ṣe kó jẹ́ pé ọgbà ẹ̀wọ̀n ni yóò ti lo ìgbé ayé ẹ̀ tó kù. Ẹ̀sùn lílu àwọn èèyàn ní jìbìtì àti gbígba owó lọ́wọ́ àwọn èèyàn lọ́nà àìtọ́ Òun ní ilé-ẹjọ́ fi kàn án. Ọláníyan Gbénga Amos, òun náà ló jẹ́ ẹni tó ní iléeṣẹ́ Crime Alert. Ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ló gbé ìdájọ́ náà kalẹ̀ lọ́jọ́ Ajé. Onídàájọ́ Olúṣọlá Adétìjọyè tó gbé ìdájọ́ náà kalẹ̀ lọ́jọ́ Ajé, ọjọ́ 28 oṣù kẹrin ọdún 2025 ni ó fi ẹ̀sùn olóǹkà, ìyẹn ẹ̀sùn èyí tó ní ṣe pẹ̀lú jìbìtì, tó sọ pé ó jẹ̀bi ẹ̀sùn náà. Ẹ̀sùn olóǹkà 30 ní àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu àti ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù ẹ̀ka tìlú Ìbàdàn fi gbé arákùnrin náà. Gẹ́gẹ́ bí ohun tí àjọ EFCC sọ, Amos lu ọ̀pọ̀ èèyàn ní jìbìtì nípa sísọ fún wọn pé tí wọ́n bá fowó dókòwò ní iléeṣẹ́ náà, wọn yóò máa gba ìdá 30 owó tí wọ́n fi dókòwò náà ní oṣù 6. Àmọ́ bó tilẹ̀ jẹ́ wípé ọ̀daràn náà sọ wípé òun kò jẹ̀bi o ẹ̀sùn yìí, ṣùgbọ́n ilé-ẹjọ́ sọ wípé ó jẹ̀bi. Ta ló ń jẹun tájá ń jùrù? Ta ló ń jẹ́ akówárápá níwájú apáyányán? Àmọ́ ṣáájú ni onídàájọ́ Adétúnjọyè náà ti kọ́kọ́ sọ wípé kó lọ́ọ́ lo ẹ̀wọ̀n ọdún 7 lẹ́wọ̀n lórí ẹ̀sùn olóǹkà 6, tí wọ́n sì sọ wípé kí ọdún 7 yẹn fún ẹ̀sùn kọ̀ọ̀kan kó máa tẹ̀léra wọn. Bí ọdún kan ṣe ń parí, òun náà ni kí míì máa tẹ̀lé. Ẹ̀sùn kan tí ó jẹ̀bi ẹ̀ yóò lo ọdún 7. Bẹ́ẹ̀ ẹ̀sùn olóǹkà 6 ni wọ́n ti kọ́kọ́ fi gbé e ṣáájú láti lọ́ọ́ ṣẹ̀wọ̀n ọdún méje méje fún ọ̀kọ̀ọ̀kan ẹ̀sùn yìí, kó tó wáá di wípé adájọ́ yìí lọ́jọ́ Ajé tún ní lẹ́yìn èyí, ẹ̀sùn míì tí wọ́n tún fi kàn án tí wọ́n tún yẹ̀wò lábẹ́ òfin, ó mà tún jẹ̀bi ẹ̀, kó tún lọ́ọ́ lo ọdún 63. Yàtọ̀ sí èyí, lọ́dún 2023 lóṣù kejìlá, ilé-ẹjọ́ tún pàṣẹ pé kó lọ́ọ́ lo ọdún 85 lẹ́wọ̀n. Onídàájọ́ Báyọ̀ Táíwò ló gbé ìdájọ́ eléyìí kalẹ̀ o, kó tóó di wípé ilé-ẹjọ́ tún sọ pé kó lọ́ọ́ fi ẹ̀wọ̀n ọdún 63 míì jura lọ́jọ́ Ajé. Èyí tó jẹ́ ti ọlọ́dún 85 yìí kò papọ̀ mọ́ àwọn èyí tó ti wà nílẹ̀ ṣáájú, kò papọ̀ mọ́ èyí tó máa ṣe ọdún méje méje fún ẹ̀sùn 6, kò papọ̀ mọ́ ọdún 85 tí wọ́n sọ pé kó lọ́ọ́ ṣe. Ọlọ́dún 85 náà papọ̀ mọ́ ọdún 63 o, léyìí tó túmọ̀ sí wípé yóò pẹ́ lẹ́wọ̀n ju ọ̀bọ lọ, àfàìmọ̀ kó má jẹ́ pé ọgbà ẹ̀wọ̀n ló máa darúgbó sí. Àmọ́ ohun tó ń kọni lóminú jùlọ ni wípé ẹ gbóná, ta la rí bá wí gan lórí ọ̀rọ̀ yìí? Ṣé àwọn tí wọ́n ń wò ó pé tí àwọn bá kówó sínú okòòwò tó máa fún àwọn ní ọ̀kẹ́ àìmọye owó àti ìlọ́po owó táwọn fi ṣòwò ni a fẹ́ nàka àléébù sí tá a fẹ́ bá wí ni? Àbí àwọn tí wọ́n gbé okòòwò yìí wá láti wáá fi tan àwọn èèyàn jẹ? Tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, ǹjẹ́ ó ṣeé ṣe lérò àwọn èèyàn wípé kírú ìwà jìbìtì tó tóbi tó yìí wáyé lórílẹ̀‐èdè kan, kí wọ́n sì jẹ́ lọ gbé láì fi ọwọ́ òfin mú wọn? Ìbẹ̀rùbojo, kódà ọ̀pọ̀ ti sá kúrò ńlé nítorí owó tí wọ́n kó sínú okòòwò yìí. Ìwádìí wa láwọn agbègbè kan fi yé ni wípé àwọn ọ̀pọ̀ tó ń ṣe káràkátà tí wọ́n tún lọ yáwó olówó fi kún ìdókòwò yìí kó sínú ẹ̀ ni wọ́n ti sá kúrò nílé, ọ̀pọ̀ ti pa nọ́ńbà rẹ̀ dà. Nílùú Abẹ́òkúta, ìròyìn tẹ̀ wá lọ́wọ́ wípé arákùnrin kan ló ti di alárùn ọpọlọ lẹ́yìn tí mílíọ̀nù 5 náírà tó kó sínú okòòwò yìí tí kò rí gbà padà, tókòwò náà sì forí ṣánpọ́n. Síbẹ̀síbẹ̀, ìjọba ni wọ́n sì ń tiraka láti wá ọ̀nà láti mú àwọn tí wọ́n wà nídìí okòòwò yìí. Ṣùgbọ́n o, èrò àwọn èèyàn ni wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé ọ̀nà kan láti tún fi gba owó lọ́wọ́ àwọn èèyàn lórílẹ̀‐èdè yìí. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ lákòókò tí ojú ń pọ́n àwọn èèyàn tí ìlú le koko? Bẹ́ẹ̀ àwọn èèyàn kan náà tún sọ wípé, ìyẹn àwọn kan wípé àwọn tí ó fowó dókòwò yìí gan ni ká bá wí, nítorí níbi tí wọn ò gbìn sí ni wọ́n ti fẹ́ kórè. Wípé ọ̀pọ̀lọpọ̀ tó ń pariwo pé kò sówó lórílẹ̀‐èdè Nàìjíríà, níbo ni wọ́n ti ń ríru adúrú owó tí wọ́n ń kó sínú ìdókòwò tí wọ́n fi ń ṣe okòwò káràkátà yìí? Àwọn tí wọ́n jẹ́ ọmọ ilẹ̀ òkèèrè tí wọ́n wá sórílẹ̀‐èdè yìí pẹ̀lú èròǹgbà láti yọ àwọn èèyàn kúrò nínú ìṣẹ́ àtòṣì, ṣùgbọ́n tó padà yíwọ́. Ṣé irú èròǹgbà báyìí ni wọ́n gbé wá láti wá lu àwọn èèyàn ní jìbìtì? Àbí lóòótọ́ ló jẹ́ wípé ojú òpó yìí ó daṣẹ́ sílẹ̀ lójijì? A sì ń gbìyànjú láti kàn sí àwọn tí wọ́n jẹ́ onímọ̀ lẹ́ka yìí láti lè sojú abẹ́ ńkò lórí ohun tó lè ṣokùnfà irú àṣìṣe àti èyí tí yóò yọrí sí bí owó àti okòwò àwọn èèyàn ṣe forí ṣánpọ́n. Ṣé lóòótọ́ ni wípé èrò jìbìtì ni wọ́n gbà láti dá a sílẹ̀? Ṣẹ́yìn náà ṣe okòwò CBEX? Èló gan lẹ fi sí i? Kí ni ipò tẹ́ ẹ wà báyìí? Irú ipò wo lẹ wà? Báwo ni nǹkan ṣe rí? Ṣé ẹ tiẹ̀ láǹfààní láti gba owó kó tó di wípé ètò okòwò náà ó polúkúmuṣu? Àwọn owó tẹ́ ẹ kó sí i, báwo lẹ ṣe rí i? Kí ni èrò yín àtojú ìwòye yín pẹ̀lú ìwádìí tí wọ́n ní wọ́n ń ṣe lọ́wọ́? Ǹjẹ́ ìrètí wà wípé lẹ́yìn ò rẹyìn ojú àwọn aṣebi á wọ̀n àti wípé àwọn èèyàn tó dókòwò yìí wọ́n á gbowó wọn padà? Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣé mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ jẹ́ kí Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ọlọ́run ó ṣe o. Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ jẹ́ kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Níbo?
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí.
Ẹ̀yin lèèyàn wa.
Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín Kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.